Ohun tí ó yẹ kí a mọ̀ rèé o nípa ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ ojú omi tó wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Iṣẹ́ ìdóòlà ẹ̀mí sì ń lọ lọ́wọ́ níbi ìjàmbá ọkọ̀ ojú omi tó ṣẹlẹ̀ ní ìlú Gbájíbò ní Jẹ́bà nípínlẹ̀ Niger. Ọ̀gá àgbà àjọ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì nípínlẹ̀ Niger, Abdullahi Baba Ara, ṣàlàyé pé àwọn èrò inú ọkọ̀ ojú omi náà ń rìnrìn àjò láti ìlú Mọ́dì lọ sí Gbájíbò fún ayẹyẹ Mọ̀lúdì tí ọkọ̀ ojú omi tí wọ́n wọ̀ tó sì dojúdé o. Ó ní àwọn ọmọdé àti àwọn obìnrin ló pọ̀ jù nínú ọkọ̀ ojú omi náà. Ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ yìí ni ìjàmbá náà ṣẹlẹ̀ nígbà tí ọkọ̀ ojú omi tó kérò bíi 300 dojúbolẹ̀ tí wọ́n sì fọ́ sórí agbami o. Ìjọba ìpínlẹ̀ Niger fìdí rẹ̀ múlẹ̀ pé 150 ènìyàn làwọn òṣìṣẹ́ àjọ náà tó rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ti dóòlà ẹ̀mí wọn báyìí. Ìjọba tí wọ́n tún ní òkú 30 ènìyàn ni wọ́n ti yọ jáde, yàtọ̀ sí 28 tí wọ́n ti kọ́kọ́ yọ tẹ́lẹ̀. Ìjàmbá ọkọ̀ ojú omi tí wá wọ́pọ̀ báyìí ní orílẹ̀-èdè Nàìjíríà, èyí tí ó sì jẹ́ wípé a máa mú ẹ̀mí lọ nígbàkigbà tí ó bá ti ṣẹlẹ̀. Ìdí nìyí tí àwọn ènìyàn fi ń wò pé kí lohun tó lè ṣokùnfà kí ìjàmbá ọkọ̀ ojú omi náà kó máa ṣẹlẹ̀ léraléra. Ọ̀gá àgbà àjọ NEMA tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì wá ṣàlàyé pé àpọ̀jù ẹrù a máa fà á àti àpọ̀jù èrò tí ó bá wà nínú ọkọ̀ ojú omi a máa fà á. Wọ́n wá ké sí gbogbo àwọn tí wọ́n ń fi ọkọ̀ ojú omi ṣòwò pé kí wọ́n máa rí i pé gbogbo ohun àmúyẹ tí ó yẹ kán ní láti rìnrìn àjò lórí omi ló yẹ kí wọ́n ní o. Rótìmí Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.